Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Gbogbo ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ tó ń jáde lọ́jọ́ náà lẹ́nu Olúayé Fújì káfàtà, máyé gbogbo ilẹ̀ Yorùbá àti olórí akilẹ̀ gbogbo Ìjẹ̀bú, ìyẹn Kapudi Tuti, Dr. Wasiu Ayinde Ọmọgbọ́láhàn, nítorí yóò mọ̀ pé kinní ọ̀hún dùn wọnú eegun, kinní ọ̀hún ká a lára, kinní ọ̀hún sì wọ̀ ọ́ lákínyẹmí ara. Ìyẹn lọ́jọ́ tí gbajúgbajà sọ̀sọ̀ rédíò ní Dr. Abdulyomi Matẹ, tí gbogbo ayé mọ̀ sí Vankaleluya, àti bàbá àṣà láti orílẹ̀-èdè Canada, ìyẹn ọmọọba Ọ̀yátóyè Ọláníyì, ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún Olúayé àwọn onífújì. Níbẹ̀ ni ọkùnrin náà ti sọ pé kò sí bí ọ̀bọ ṣe sorí tí ìnàkí náà ò sorí o. Ó ní kò sí ibi tí èdè Gẹ̀ẹ́sì ti dúró tí èdè Yorùbá náà lè dúró níbẹ̀ o. Ó ní àṣà wa dáa, èdè wa dáa, àti pé Ọlọ́run ọba ṣẹ̀dá ó fi nǹkan tó dáa jíǹkí àwa Yorùbá jù, ṣùgbọ́n púpọ̀ nínú wa la kò mọ ìwúlò ohun tí Ọlọ́run fún wa. Ó ní púpọ̀ nínú wa la ti gbé èdè Gẹ̀ẹ́sì àti èdè elédè ṣáájú èdè tiwa. Ó ní àwọn wá rí ẹni tó bá ti ń sọ èdè Yorùbá bí ẹni tí kò lajú tàbí ẹni tí kò kàwé. Ó ní kò sì rí bẹ́ẹ̀ nítorí pé èdè wa náà lágbára, èdè wa dùn, èdè wa sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa ju ọ̀pọ̀lọpọ̀ èdè lọ. Ó ní àìmọ̀kànmọ̀kàn ló mú kí ẹnìkan máa fojú yẹpẹrẹ mú èdè Yorùbá, ló ń jẹ́ kí ẹnìkan máa fojú tẹ́ńbẹ́lú èdè Yorùbá, ló jẹ́ káwọn èèyàn máa wò pé Yorùbá kì í ṣe èdè tí èèyàn gbọ́dọ̀ máa sọ. Ó ní èdè ọ̀làjú, èdè tó mọ́yán lórí, èdè tó fẹsẹ̀ rinlẹ̀, èdè tó gbayì, tó gbayì nílé, tó tún gbayì lóko. Òun náà ni èdè Yorùbá. Ó ní tẹ́ bá dé Saudi, ẹ rí àwọn èèyàn tí wọ́n ń gbàdúrà. Ó ní tẹ́ bá rí àwọn Lárúbáwá, èdè wọn náà fi ń gbàdúrà. Ẹ sì rí Yorùbá náà tí yóò máa fi èdè kóòtù òjíire, yóò máa fi bẹ Ọlọ́run fún nǹkan tó fẹ́. Bẹ́ẹ̀ lẹ́rìí àwọn Japan táwọn náà yóò máa lo èdè wọn. Ẹ rí àwọn Indonesia tí wọ́n máa lo èdè wọn. Ẹ rí àwọn ti China tí wọ́n máa lo èdè wọn. Ẹ rí àwọn ti Germany tí wọ́n máa lo èdè wọn. Ó ní Ọlọ́run bá tẹ̀ ń wò yìí kò ṣeé gbìjà, àbí ta ló fẹ́ gbìjà Ọlọ́run? Nítorí pé Ọlọ́run ọba tó dá gbogbo wa, ó ti dá wa tán, ó ti mọ̀ wá tán, ó mọ̀ ohun tá a jẹ́, ó sì mọ ohun tó ń bẹ lọ́kàn wa. Ó ní kò sẹ́ni tó lè gbìjà Ọlọ́run, ká sì má pa èdè, ká má pa mọ́ àṣà, ká má pa àṣà, ká má pa mọ́ ẹ̀sìn. Ó ní ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ ní èdè. Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn ọmọ Yorùbá là náání èdè wa, là náání àṣà wa, la sì máa ń fojú ẹni tí kò mọ nǹkan kan, ẹni tí kò lajú wo ẹnikẹ́ni tó bá ń sọ èdè Yorùbá lẹ́nu. Ó ní kò sì rí bẹ́ẹ̀ o, pé àìmọ̀kan ló ń ṣe irú ẹni bẹ́ẹ̀, nítorí pé Yorùbá dùn lédè, Yorùbá dùn lásà, Yorùbá dùn ún gbọ́, Yorùbá wuyì, Yorùbá gbayì, Yorùbá sì gbayì dáadáa.
Ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin tọ́mọ yẹn wá ṣe ìgbélárugẹ àṣà, ìgbélárugẹ àṣà, ìgbélárugẹ àṣà tàbí ìgbélárugẹ èdè, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ máa ń rò pé ẹni tó bá ti ń sọ èdè Yorùbá Kò ní làákàyè ló ti
Ó ti dẹ́ṣẹ̀. Ó ti dẹ́ṣẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè rí. Tẹ́ bá wo internationally, tí Frenchman tó bá wá sí ìlú yìí, ẹ̀yin lè máa gba interpreter fún. Tí Spanish speaking country man kan bá wá sí ibi, ó gbọ́ English. Tí Italian bá wá, ó gbọ́ English, ṣùgbọ́n a sọ fún yín pé "I need interpreter." Ẹ wá ti wá ẹ ti kàrámọ̀ ẹ ti sọ di nǹkan pàtàkì bí ìgbà tẹ́ pé kò gbọ́. So kí ló ṣàwọn náà tá a dé ìlú òyìnbó tá a sọ fún ọ pé
Èdè ìlú mi.
I'll rather speak in my mother tongue. Ẹ mú interpreter wá kó máa ṣe kí ni? Kó máa tú nǹkan tí máa ń sọ. Ẹ wò lọ́dọ̀ àwọn olórí ìlú, àwọn olórí ìjọba dédé. Tí president wa bá dé ìlú òyìnbó, tó bá ní Yorùbá lòun fẹ́ sọ, interpreter náà máa gbà fún, tó máa interpret ẹ̀. Bí Spanish president bá wá sí ìlú, nǹkan tó máa ṣe nìyẹn, wọ́n máa gba interpreter ni. Kì í yẹn ò sọ pé kò gbọ́ English. English náà sọ yẹn, wọ́n force ẹ̀ on us ni. Nítorí jẹ́ kíyà jẹ wá nìyẹn. A ní nǹkan tó wà valuable. Ẹlòmíì, eégún ilé bàbá rẹ̀ ó gbé ju any other thing lọ. Ibi tó ń lọ òjì, ibi tó yà sí ló pọ̀. Kí ló kàn ní? Kọ́kọ́ fi obì kọ́ fi sa orí ẹ̀, kọ́ fi kanlẹ̀, gbogbo ìṣòro tó ní láyé ẹ̀ ló bá bíyá. Wọn ò ní kọ́ tàjẹ̀ èèyàn sílẹ̀, wọn ò ní kọ́ mórí èèyàn wá, wọn ò ní kọ́ mú kinní kan wá. Ẹ fi omi tútù tá a gbé sí inú igbá àbí ní kòkò tó wà nídìí ìdí òòṣà tá à ń tú tá à ń bà, ẹ fi wẹ ọmọ, kò ní rógun gbóná. Gbogbo àwọn èèyàn wà lọ́dọ̀ wa, akọ̀ àgbámọ́.
Kánò.
Àtiwájú lórí. Yes, it's a good thing kí and ká embrace religion for the sake of Ọlọ́run ọba. Ọlọ́run tóbi lọ́ba, kò ṣe é gbé ìjà náà.
Ọlọ́run ṣe é pè é.
No, láíláí, Ọlọ́run náà nígbà tó gbé ìjà wọn. Ogun tó ń kàkó máa ń sọ nǹkan rẹ̀ ló ń sọ. Ọlọ́run ní kẹ́nìmọ̀dé gbé ìjà wọn. Ọlọ́run tó jà rẹ̀ gbé. Ọlọ́run dẹ̀ ti ṣe tán. Tẹ́bá dé Mọ́kà, ẹ̀ bá àwọn elédè oríṣiríṣi. Èdè tó bá mọ̀ náà ló máa fi communicate pẹ̀lú Ọlọ́run. Bí wọ́n ṣe ń sọ Yorùbá, ọmọ agbẹ́dẹ̀ mi tó gbọ́ yín láyé ẹ̀.
Ọlọ́run dẹ̀ gbọ́ gbogbo ẹ̀.
Gbogbo ìbọn Ọlọ́run lọ́ba tó ṣẹ̀dá wa.
Gbogbo èdè lọ́lọ́run gbọ́.
Ọlọ́run ló ṣẹ̀dá wa náà. Bí wọ́n bá gbà, ẹ̀ṣẹ̀ kan tá lè dá sọ́lọ́run ní ká má gbà kọ́ Ọlọ́run bá wà. That is the only ẹ̀ṣẹ̀ ntọ́lọ́wọ́ ọba tó nta kọ sílẹ̀ tí a ta kàtàrí kà ní pé number one ẹ̀ṣẹ̀ téèyàn lè ṣẹ̀ tí ò ní àforíjì, òun ní kí ẹ má gbà kọ́ Ọlọ́run ọba wà. Tó bá ti gbà kọ́ Ọlọ́run wà, gbogbo tó bá kù filẹ̀.
Ọ̀nà téèyàn bá ti fi nígbà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.